Pípẹ́ wá, àwọn bursar wa, àwọn librarian àti gbogbo àwọn directors, àwọn deans. I can see one, two, three, three deans here, and all other directors that are here. I want to appreciate your support. The missionary, I don't know how they do it, but I'm not missionary, yes. So I am greeting you. Mo dẹ̀ ń kí yín pé ẹ kú ilé o. Wọ́n ní ó yẹ kí n sọ pé Assalamu alaikum. Assalamu alaikum. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí òun nìkan ni ó yẹ ká fọpẹ́ fún. For me to be the Vice Chancellor of Lagos State University today, it is only the grace of God that brought me here. The power of God.
Yes.
And I know it's divine. God has a reason for it. And we are beginning to see the reason. Gbogbo bá ṣe ń ṣe látijọ́ Monday, èmi gan pàápàá kò yé mi mọ́. Gbogbo ẹ̀ surprise, surprise, surprise ló ń jẹ́ sí mi. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. If I had 10,000 tongues, they are not enough to say thank you, God. Our God is faithful. Èmi believe pé kankan náà ni wá o. 'Cause Ọlọ́run kan ni. He is a faithful God. Tá bá ti ń sìn ní ẹ̀mí àti òtítọ́, tá àmúlùmálà. Ó ní òun ni atófaratì bí òkè. Òun ni atkọ̀ má tọ òṣìkà lẹ́yìn. Ọlọ́run tóbi. Mo wá, I'm here to seek the cooperation of the Muslim society, the community. I'm seeking your cooperation. There is nothing anybody can do alone. Ṣé rí, àgbájọwọ́ la fi ń sọ̀yà. I can't do it all alone. Since I came on Monday, I know the cooperation I've received from the management, from the deans, and from, I told him, I said, "Well, ọmọ mi, this is my first born." From the student leaders. I have great plans for LASU. And I'm praying, I'm here in this holy mount. I'm praying that gbogbo nǹkan tí mo fẹ́ fún LASU, Ọlọ́run á bá mi ṣe. Ṣé rí, a ti wà ní second best ní Nàìjíríà. Èmi wá ń bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run pé kó gbé wa dé first ní West Africa. Tá bá dẹ̀ ní first ní West Africa yẹn, ìyẹn mean pé àwa ní first Nàìjíríà.
Ṣẹ́rí Ghana ló ń gbé first ní West Africa, a máa tún jù wọ́n lọ. And kò ń ṣe nǹkan téèyàn máa fẹnu sọ, only action. Support of staff, support of students. Kò sí, there's no way that there will be, everything I say will be palatable to everybody. But with God and with dialogue, constant dialogue, we should be able to achieve everything we plan. So my dear colleagues and students and all members of staff, I'm appealing to you. Please, let's join the moving train so that we are not left behind. Let's join the moving train. Bàbá ṣe ń gbé báyìí máa bá wa gbé. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run á fún wa ṣe. Mo sọ pé gbogbo yín lẹ ti gba salary yín. Iṣẹ́ wọlé báyìí, mo ní kó sà. On or before 23rd. Gbogbo salary ò gbọdọ̀ kọjá 23rd o. Ọwọ́ mi báyìí. Wọ́n ní kò ṣe, mo ní kò ṣeé ṣe báwo? Ó ṣeé ṣe. Wọ́n yẹ ti sọ fún mi lẹ́yìn pé kí n má wọ̀ ó ti ṣeé ṣe. So 23rd, ó pẹ́ jù nìyẹn o. Ẹ mò ń bọ̀. The welfare of the staff is paramount to me, and the welfare of my students. Mo ti ṣe kí n tó dé níbí báyìí sí bọ́sà àti bá accountant general sọ̀rọ̀. Ṣẹ́rí arrears yẹn ní kẹ́ máa wọ̀ ni. Ká tó rí end of next week. Arrears tí tá a ti gbà yìí ni o. Ti August. Wọ́n ní ìgbẹ́ ẹ̀ máa rí gbà before end of this week. Next week. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Wọ́n ṣàṣẹ tí gbọ́ nǹkan tí mo sọ. So, àmọ̀dé mọ̀ pé àwọn èèyàn mi kan wọ́n retí nǹkan kan tá à ń pè ní EAA. Wọ́n ti bá wọn sọ. Wọ́n dẹ̀ ní wọ́n ti tó ṣe dé àbí chairman.
Yes, ma'am.
A ti bá wọn sọ. Láìpẹ́ láìpẹ́ mo tiẹ̀ ní bóyá kọ́tẹ̀ sì jẹ́ ká ṣe sọ first tranche náà. Wípé ká tiẹ̀ commit ẹ̀, wọ́n dẹ̀ ti dá sí. Ọlọ́run á fún wa ṣe o. Ìjọ tẹ́ bá ní ẹni tẹ́ bá wà satisfied with anything, ẹ jọ̀ọ́, ẹ wá sọ fún wa. Ẹ wá sọ fún wa. Ẹ bá ayé ìgbà tá à ń gbégi, tá à ń gbé sórí tébù.
Ẹ jẹ́ náà.
Tẹ bá ń tì wá mọ́lé. Ìyẹn ti lọ. Àní rírú ẹ̀ mọ́. Àní rírú ẹ̀ mọ́. Ọjọ́ ti House of Assembly yẹn. Kò ní wáyé mọ́ láíláí. Láíláí láíláí. Ah, tí bá rántí jọ yẹn. Ọlọ́run ṣàánú wa. So I want to thank you. I want to thank the missionary, the mission, and I want to thank all my colleagues here, academic colleagues, non-teaching colleagues, and all our students, and every other person that is here. Thank you very much for welcoming me, and thank you very much for working truthfully with me. God bless you. Fatia.